Àwọn bàbá wa sọ wípé gbogbo ohun tó ń dán báyìí kọ́ ni wúrà. Ọmọtẹ́nà, ẹ̀yin tèmi, mo ti lọ, mo ti bọ̀, mo ti dé. Ọmọtẹ́nà ni mo mú wá fún yín lọ́tẹ̀ yìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, èèyàn tiwa ní, ọmọ tiwa ní, àǹtí tiwa ní Debbie Shokoya. Ọmọ gidi ni. Ó yẹ kẹ́ ẹ mọ̀, tó bá kọ eré àgbéléwò, ó máa ń fún wa tán ni. Eré àgbéléwò ẹ̀ máa ń make sense. Ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ jẹ́ ká ṣùrùbọ èèyàn tiwa Debbie Shokoya. Ọmọtẹ́nà lélẹ́yìí, Ọmọtẹ́nà, obìnrin obìnrin rẹ̀, obìnrin ọkùnrin. Anyhow, anyways, Ọmọtẹ́nà jẹ́ ọmọ kan tó fẹ́ràn owó. But kí n tó lọ, kí n tó go deeper, ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká sáré wo àwọn òṣèré tó kópa nínú eré àgbéléwò yìí ní pápápá. Deborah Shokoya, òun ni olùkọ̀tàn wa. Àníkẹ́ Àmì wà ń bẹ̀, Kúnlé Omiṣore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, Tèmítọ́pẹ́ Ọláìyá wà ń bẹ̀, Michelle Ọ̀nàmádé wà ń bẹ̀, Nọfísà Àdìgún, Táǹwá Táarí, Wálé Adébáyọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, kí má fìyẹn gbàsìkò yín. Ọmọtẹ́nà jẹ́ eré àgbéléwò tó jẹ́ pé drama ní, ṣóyè yín? Ó wá jẹ́ pé ó sọ̀rọ̀ nípa ìfẹ́, ó sọ̀rọ̀ nípa owó, ó sọ̀rọ̀ nípa mèremère. Ṣẹ̀wárí Ọmọtẹ́nà, kò ń ṣọmọ Yorùbá. Ó jẹ́ ọmọ kan tó jẹ́ wípé ṣiṣẹ́ ṣiṣẹ́ ni, àmọ́ ó ní dream. Báwo ṣe máa ń sọ lédè Gẹ̀ẹ́sì, wọ́n á ní mo ní dream, man of my dream. Ó ti ní ọkọ àfẹ́sọ́nà, àmọ́ ó tún wá padà ní dream mi pé, "Ah, this ọkọ àfẹ́sọ́nà wey I get o, e no be real man o wey I want." Na so she come dey dream for another man, àwọn old man tó jẹ́ pé wọ́n máa lówó, wọ́n máa fowó tọ́, wọ́n máa fowó kẹ́. Ọ̀rẹ́ ẹ̀ sì kì í nílọ̀. Ó wò wípé tí owó bá ti wà, gbogbo nǹkan ló máa fall in together, gbogbo nǹkan ló máa ṣeé ṣe. Gẹ́gẹ́ bí àwọn bàbá ṣe máa ní máa wí, wọ́n á ní olówó ṣe ohun gbogbo tán, ìyà ni ó jẹ ọmọ tálíkà. Bẹ́ẹ̀ ni nǹkan tí Ọmọtẹ́nà rò bí nìyẹn. Ṣé ẹ rí nǹkan tó túbọ̀ fà á tí Ọmọtẹ́nà fi fẹ́ràn owó ni wípé ìyá ẹ̀ nílé kò fi lọ́rùn sílẹ̀. Ó ń béèrè owó lọ́wọ́ ẹ̀ ní gbogbo ìgbà. Òun ló jẹ́ kó máa wò wípé òun gbọ́dọ̀ ṣe fún ìyá òun, gbọ́dọ̀ ṣe fóbí òun. Ẹ jẹ́ kí n sáré sọ eléyìí fáwọn àwa òbí. Ṣé ẹ rí, tá a bá wà nígbà ọ̀dọ́ wa, kò ń ṣe gbogbo ayé wa ni ká fi sin ọmọ. Ó yẹ kí a máa ṣiṣẹ́ lẹ̀ di retirement time wa, ká máa ṣiṣẹ́ lẹ̀ di ìgbà táwa náà bá máa wò pé a ní lè ṣiṣẹ́ iṣẹ́ mọ́ bí tàtẹ̀yìnwá. Torí wípé, ṣé ẹ rí nǹkan tí èmi máa fi ń ṣe example ni wípé situation yẹn lèèyàn wà báyìí, téèyàn ń try láti struggle, láti ṣe kíni, láti ṣe fún ìyá, láti ṣe fún bàbá. Èèyàn náà rí wípé kò rọrùn. Tí Ọlọ́run bá wá bá ẹ ṣe o, tó o ṣe, tó là, tó là, ó máa dáa kí èèyàn ṣe iṣẹ́ fáwọn ọmọ lẹ̀, kó lè ṣe kíni, kó lè rọrùn fáwọn ọmọ. Àmọ́ àwọn òbí kan, wọn ò ní ṣe kó rọrùn fáwọn ọmọ. Àmọ́ tó bá tún wá dìgbà pé wọ́n ń fẹ̀yìntì, wọ́n á tún máa wá dúró de àwọn ọmọ yẹn tí wọ́n ti gbàgbé wípé kò easy fáwọn náà láti gùnkè. Àwọn ò dẹ̀ ṣe nǹkan kan lẹ̀, wọn ò ṣe foundation lẹ̀ fún ọmọ yẹn. So ó máa rọrùn, kò ní rọrùn fọ́mọ yẹn náà láti tètè gùnkè, láti lè máa wá rántí ẹ̀yin náà tẹ́ ti fẹ̀yìntì. Ẹ̀yin tèmi, lèmi ṣe máa ń sọ wípé ká máa ṣiṣẹ́ lẹ̀, torí wípé a mọ nǹkan tọ́mọ náà máa padà yà. Nígbà mìíràn, ọmọ máa ń yà nǹkan míì. Ẹ mọ̀ pé àwọn ọmọ míì máa wà tó máa wò pé, "Ah, ìyà ò gbọ́dọ̀ jẹ ìyá mi, ìyà ò gbọ́dọ̀ jẹ bàbá mi." Àwọn ọmọ kan wà tó jẹ́ wípé wọ́n á wò pé, "Ah, ayé mi ni máa kọ́kọ́ jẹ kẹ́lòmíì tó jayé o." Bó ṣe rí gan nìyẹn. Ọmọtẹ́nà tó jẹ́ wípé ó nífẹ̀ẹ́ owó, ó padà rí irú ọkùnrin tó fẹ́. Kí ló wá ṣẹlẹ̀ nínú Ọmọtẹ́nà? Ẹ̀yin tèmi, mi ò ní fẹ́ bàjẹ́ fún yín. Ọmọtẹ́nà jẹ́ eré àgbéléwò tó jẹ́ wípé ẹ máa wò ó, ẹ máa kọ́gbọ́n, ẹ máa kẹ́kọ̀ọ́ nú ẹ̀. In fact, ẹ waste data yín o. Ó yẹ kẹ́ ti mọ Debbie Shokoya. Kò dìgbà tí mo bá ń polówó ẹ̀, tí mo bá ń polongo ẹ̀. Ibi tẹ́ ti máa rí Ọmọtẹ́nà wò ní kíkún, orí Debbie Shokoya TV lẹ ti máa rí wò, tí ó sọ ní Debbie Show TV. Ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, tí n bá ní kí n rate eré àgbéléwò yìí, máa fún ní 8/10, torí wípé ní àtìbẹ̀rẹ̀ ó ń fẹ́ ṣe bákan bákan, e get as e be. Àmọ́ nígbà tó ti wá pàdé ọkọ ẹ̀ yẹn tó fẹ́ sílé yẹn, ó wá ń bẹ̀rẹ̀ sí ní dùn. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, ẹ máa gbádùn eré àgbéléwò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe ti rate wọn, mo fún wọn ní 8 nínú 10. Ó jẹ́, ó jẹ́, ó jẹ́ dáadáa. She swallow am very well. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, bẹ́ẹ̀ ni, ta ni òṣèré tẹ́yin nífẹ̀ẹ́ sí jù nínú eré àgbéléwò yẹn? Jẹ́ kí n mọ̀ ẹni tẹ́yin nífẹ̀ẹ́ sí jù.
Òṣèré tẹ nífẹ̀ẹ́ sí jù. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ jọ̀wọ́, ẹ bá mi like fọ́nrán yìí. Bẹ́ẹ̀ ni tí yín máa dàbẹ̀ ṣe ṣe yẹn. Kí lẹ́yìn lérò nípa eré àgbéléwò yìí? Ṣé Ọmọtẹ̀nà ṣe kọjá àyè àbí báwo? Ẹ rí nígbà tí ìyá ẹ̀ pè níbi ìgbẹ̀yìn tó mọ̀ wípé ọkọ òun ló dìídì lọ yọ nǹkan tó máa dọmọ nínú kinní ẹ̀. Ẹ rí wípé Ọlọ́run ló ní nígbà tó ṣàṣemáṣe pẹ̀lú ọkọ àfẹ́sọ́nà ẹ̀ tẹ́lẹ̀ tí ò fi oyún yẹn lẹ̀. Tó bá yẹ pé ó foyún yẹn lẹ̀ ni, ọ̀gbẹ́ni yẹn máa mọ̀ wípé onírìnkùnrin ọmọ ni ẹ, oníṣekúṣe ọmọ ni ẹ. Nǹkan tó rí fi yọ́ ń bẹ̀ nìyẹn pé ó rìnrìn àwàsá, àmọ́ àṣírí ẹ̀ ò tú. Kí lẹ́yìn rò wípé ó máa ṣẹlẹ̀? Àmọ́ bóyá ó ní apá kejì, torí wọn kọ pé ó ní apá kejì, so mi ò mọ̀ bóyá ó ní apá kejì. So nǹkan tèmi lérò ni pé kò ní choice, torí pé owó tó fẹ́ òun náà nìyẹn. Ọ̀gbẹ́ni yẹn dẹ̀ ti bímọ, kò dẹ̀ ṣe wípé ọ̀gbẹ́ni yẹn ń disturb ẹ̀. Ṣóyè yín? Ó máa ṣe kí ni? Ó máa gba kámú ni, ó máa dúró ti ọ̀gbẹ́ni yẹn, nítorí pé ìyá ẹ̀ tún ti pè, ìyá ẹ̀ tún ti wà lọ́rùn pé ah, owó ló máa nídìí. Òun dẹ̀ náà rèé, ó fẹ́ràn afẹ́fẹ́ ayé, ó fẹ́ràn kó máa gbádùn, so ó máa mú kan ni ìdá kó padà sí ọ̀dọ̀ boyfriend ẹ̀ tí bí yẹn náà kò mọ nǹkan tóun náà fẹ́, torí pé ńgbà tó padà rí ẹni tó ti wà nílé ọkọ, what do you think? Tó bá yẹ pé kò sí lọ́pọlọ ní ìsìnkú ní padà lọ báyàwó ọmọkùnrin gbà mí. Ẹ má bínú, ẹ̀yin bàbá wa, Ọlọ́run kó ṣàánú ni. Bọ̀bọ́ yẹn kò mọ nǹkan tó fẹ́ ni, torí pé àwọn ọkùnrin most of the time wọ́n máa mọ nǹkan tó fẹ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ má jẹ́ torí àwíjàre kí tó tọ́ lẹ́nu. Èmi á máa sọ fún yín pé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ṣe bí ọmọ. Bẹ́ẹ̀ ni, ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tèmi, ẹ máa ṣe, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.